Akérédọ́lù, má ṣe bẹ́ẹ̀ yẹn ò jàre. Gómìnà ìpínlẹ̀ Ondo, Arákùnrin Rotimi Akeredolu ti gbọ́ròyìn kan. Ìròyìn náà sì ni pé ìjọba àwọn Buhari múra láti káwọn owó kan fáwọn ìjọba ìpínlẹ̀. Ohun tí wọ́n ní kí wọ́n fowó náà ṣe ni láti fi wọ́nà ojúgbó táwọn màálùú ó máa gbà kọjá, ọ̀nà tí wọ́n níjọba àpapọ̀ ti là sílẹ̀ níbì kan tẹ́lẹ̀. Ìjọba Buhari sì ti mú bíi iṣẹ́ báyìí láti wọ́nà náà jáde káwọn Fúlàní lè máa káwọn màálùú wọn gbabẹ̀ lọ. Àwọn ìpínlẹ̀ gbogbo tí láwọn ò lọ́nà màálùú kankan ládùúgbò àwọn. Àwọn amòfin tí wọ́n mọ̀túmọ̀ ọ̀rọ̀ ti ní kò sófin tó jọ bẹ́ẹ̀ yẹn nínú ìwé òfin Nàìjíríà. Síbẹ̀, Buhari àtàwọn èèyàn ẹ̀ ti múra láti náwó owó gidi. Wọ́n sì fẹ́ẹ́ fáwọn gómìnà lówó náà pé kí wọ́n báwọn fi wábi tí màálùú àwọn Fúlàní ó máa gbà káàkiri. Akérédọ́lù tí wàá lòun ní gbarú owó bẹ́ẹ̀ ń tòun nítorí kò sọ́nà màálùú ládùúgbò òun. Òun kò sì rọ́nà kankan tó jẹ́ ti màálùú nínú ìwé òfin ìpínlẹ̀ Ondo. Ó ní kí wọ́n má kówó ìranù kankan wá bóun jàre. Ṣùgbọ́n ẹ sọ fún gómìnà náà kó má ṣe bẹ́ẹ̀ jàre, kó má jẹ́ kí wọ́n kówó tí wọ́n ń kó bọ̀ fáwọn èèyàn Ondo lọ síbòmíì, tàbí kí wọ́n kówó náà jẹ kí wọ́n láwọn ti kó o fún wọn. Ṣebí lára owó wọn tíjọba àpapọ̀ ń gbà náà ni, àbíjọba àpapọ̀ ló kówó tó ń ná síbì kan ni? Bí wọ́n bá kówó wá fàkèrèdọ́lù, kó gbà á mọ̀nàkàì, kó sì fi ṣiṣẹ́ ìdàgbàsókè tó bá yẹ. Ṣebí ìjọba ní kí wọ́n fowó wọ́nà màálùú ni? Bí ó bá sì sọ́nà màálùú lóńdó, ṣebí wọn ó sì padà sọ fáwọn tí wọ́n ń wọ́nà kiri páwọn ò rí, àbí wọn ò sì lè múyàn sí i pé wọ́n kówó fún un pé kó fi wá nǹkan. Ó sì wá kinní náà títí kò rí i. Kí wàá làkèrèdọ́lù ó jẹ́ kí wọ́n kówó àwọn aráàlú lọ sí? Ṣe bówó ló ń húnjọba Buhari lọ́wọ́? Àbí kì í ṣe bí wọ́n ṣe ń fowó orílẹ̀-èdè yìí ṣòfò tí wọ́n láwọn ń wépo bẹntiróòlù kiri ilẹ̀ Haúsá nìyẹn? Ọjọ́ tí wọ́n ti ń wà bíi 20 ọdún, bíi 30 ọdún, àti látọjọ́ tí Buhari ti dé yìí, níbo wọ́n wá ti répo náà nílẹ̀ Haúsá? Àfàwọn tí wọ́n bá fẹ́ẹ́ purọ́ tàn wọ́n nìkan. Èyí tí wọ́n fẹ́ẹ́ wá yìí náà, wọn ò ní í rí i, wọn ó kàn fàkókò ara wọn ṣòfò lórí asán ni. Akérédọ́lù, gbowó fáwọn ará Ondo ń tiẹ̀ o, kó o fi wọ́n sílẹ̀ làbújá kí wọ́n máa bá ràkàtì àwọn kiri. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.